Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Bàbá wa Kollington Àyìnlá.
Àyìnlá.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá mi Ìrẹ̀lú ọmọ akọ̀lọ́jẹ̀.
Ọmọ ọlọ́lọ́ta ló láwo.
Láwo. Mo recognize yín, bàbá mi. Bàbá mi nílọrin Àfọ̀njá tún ní yín. Bó bá tún wù mí, mo lè tún kì í lọ Ìlọrin sà. Kí n ní Ìlọrin Àfọ̀njá ní yín. Bẹ́ẹ̀ ni ọmọ Sàólọ̀tún ní Amáyọ̀ lọ́sì. Ọmọ akéwùgbẹ́rù ní ọmọ ṣàdúrà gbọ́rẹ́. Ọmọ ajífi kálàmù dá wọn lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ojú òní tìyín. I recognize you, my great father, sir.
Ṣe rí, àwa náà ti kọrin rí, a ti ṣe record rí. Nígbà mo ṣe first record, bá mi Àyìnlá Kollington, méjì ni mo tà ń bẹ̀. Láyé ìgbà tí mo ń kọ fújì mi, Àyìndé Barrister lólómele, Àyìnlá Kollington ní tagbátagbá, Àyìndé Wàsíù ló ń ta ṣẹ̀kẹ̀rẹ̀ fún fújì ẹ̀rọ o. Adéwálé Àyùbá ní Jasmine. Ṣẹ́rí àkànní tó ń jáde ṣínà, Aláwo Ṣẹ̀fíù mi Adékúnlé, Akọ́ndé Òbèsèré o, Alábí Pasuma mi Ajíbọ́lá, Aláwo Màláìkà, Akórédé Saidi Òṣùpá, Àtàwẹ́wẹ́ mi Súlè. Àwọn yẹn náà ṣe páàkà mi lọ́jọ́ sí tọrùn ríṣẹ́. Àwọn yẹn náà ṣe páàkà mi lọ́jọ́ sí o. Bàdà kò fo tó bá jẹ́ rọ́mọ bá pa ẹ wò, tó bá jẹ́ rọ́mọ bá pa ẹ lọ bá yín dé Barrister mi Àgbájé.
Thank you very much. Wọ́n ní kọ́lá bẹ̀rẹ̀ lọ́wọ́ Alhaji Sikiru Ayinde Barrister. Kọ́lá kó dẹlẹ̀ fẹ́ èèyàn rẹ̀ torí àjúwé júwé ẹlẹ́ ò mọ́lé wa.
Bóyá ó bọ́ sí kọ́nà.
Òun mi rántí ọmọ gbẹ́jẹ́ lọ́lá o. Àwọn Kollington Àyìnlá o. Àjúwé júwé ẹlẹ́ ò mọ́lé wa òpó orí ọ̀sán nìbàdàn. Àjúwé júwé ẹlẹ́ ò mọ́lé wa.
Àlàó ń bọ̀ o, àgọ́ lọ́nà o. Jẹ́jẹ́ sì ti dé o, àgọ́ lọ́nà. Bàbá Ṣẹ̀fíyà sì dé.
Yàgò lọ́nà.
Mẹ́múdù ó ga jù. Ìpàkádó sọ ti dé o,
Yàgò lọ́nà.
Onílù èmi Àlàó ti dé. Ìtànà olódòdó yọ.
Ọmọ aráyé ẹ wá. Ọmọ aráyé ẹ wá o. Ẹ wá wọ̀nà tí mo bá yọ sí wọn o. I C I B.
Èmi Àlàó ti dé.
Ìtànà olódòdó yọ. Ọmọ aráyé ẹ wá.
Ẹ wá o.
Ọmọ aráyé ẹ wá o. Ẹ wá wọ̀nà tí mo bá yọ sí wọn o.
Èlé ọdún bí ẹni mọ̀ wé, màmá ẹ̀dùnkè sókè, ẹ̀wọ̀n bá ń pọ̀ gàmí lé. Thank you.
We have Alhaji, Doctor, Professor, Olúwo, Pastor, Agbẹ́lọ́ba, Agbára Orin. We're very happy to have you in our midst. Distinguished media people have been waiting for you. We thank God you arrived safely. Ẹ káàbọ̀, ẹ kú ewu ọ̀nà, ojú òní tì yín.
Kí ó tó di pé a gbé mic fún bàbá tán máa fi kọrin fún wa, wọn kì í ṣọmọ oko mọ́ o, bàbá eléyìí ti di grandfather oko. Alhaji Sefiu Alao, ẹ̀yin lẹ máa bá wa unveil this magnificent plan, Àyìnlá Ọmọwúrà Foundation tí a fẹ́ fìdí ẹ̀ lọ́lẹ̀ lẹ́nìí. We are going to unveil it. We are going to launch it for us. We are starting the launching because this is your show. Oh yes, you are most welcome.
Sọlú ala nabili karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ máa bá mi ṣàdúrà fún Alimot Shadia, because ẹ rí ohun tó ń ṣe, ó lè má jọ àwọn kan lójú, àmọ́ ó jọ àwa tá a jẹ́ olórin lójú gẹ́gẹ́ bí èmi, nítorí bó tilẹ̀ wù ká pẹ́ láyé tó, ìjọ kan ń bọ̀, oníkálukú á padà síbi tó ti wá. Ọlọ́run jẹ́ àlọ́mọ tó máa máa ṣèrántí wa. Àlímọ̀ tó ń ṣèrántí bàbá ẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ó rún parun sẹ̀ pé bàbá yìí, orúkọ ẹ̀ ò ní parun. Ọlọ́run á gbé ẹ sókè, orúkọ wọn náà ò ní parun, wàá dàgbà ju bàbá ẹ lọ. Ọmọ kékeré l'Àyìnlá Ọmọwúrà kú, ìwọ máa lọ́jọ́ orí tiẹ̀ mọ́ tiẹ̀. Ojú burúkú ẹbí, ojú burúkú ará, ojú burúkú ará àgbòrò tó bá ń wẹ̀ wọ́n á fọ́. Ọlọ́run á bá mi kẹ́ ẹ, á bá mi dá ẹ lágbà, á ṣe ẹ́ dáadáa jù báyìí lọ. Wàá máa mówó nú owó, wàá máa lọ, wàá máa bọ̀ bí tàwọn ará wájú. Bọ́lọ́run bá ṣe máa ṣe nìyẹn o. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé èní náà adájọ́ ó pé. Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn fún pípẹ́ díẹ̀ tí apẹ́ká tó débí. Ibi à ń lọ ò jìnnà, ibi tá à ń yà ló pọ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà pé pẹ̀lú hùn àti hẹ̀ àṣà débí náà, alihamudulilayi. Báyìí a fẹ́ mi ìmọ̀ tó wà ń bí o, àlímọ̀. Mi ìmọ̀ tó wà ń bí o, àlímọ̀. Ṣé bóyá ọba mọ́kà ló wà ń bí? Mama. Ẹ ká ṣí ká wo. Ìlú bára ṣẹnu gọ́ngọ́ tí ò bá fọlé tó bá lọ fọ́tà ń kọ́. Pòsíṣàn yóò kí á wà láyé. Ara lè kọjá àmúṣẹ̀fẹ̀. Ìtẹríba ló sọ lé ayé ró. Mo ti rí mẹ́mbà sọ̀rọ̀ tó lórí wá sọ. Mo ti rí mẹ́mbà sọ̀rọ̀ tó lórí wá sọ. Ó láyé ti kásẹ̀ ńlẹ̀ ó kù kan ara mi o. Ó láyé ti kásẹ̀ ńlẹ̀ ó kù kan ara mi o. Mo sọ yìí nínú àṣà gbàǹsù ẹ̀yọ̀ ọmọge
sómi. Ṣòkòtò lẹ́rí ẹ ò lẹ́rù wọ́n wọ ṣàpárá lé lórí.
Ẹ wo bàbá wa rèé eléyìí lé o, anigijẹ́ láyìn Àyìnlá Ọmọwúrà mọ́tù, bàbá Àlímọ́ Ṣàdíà, bàbá Kàbírù, bàbá Kàbírà, ọkọ̀ táwa ká àlìtù tó tilẹ̀ daṣọ bora, èyí gún bá àgájí àdó ìṣìlò gbogbo ọ̀rọ̀ ó dá mi lójú.
Mẹ́ta sí mẹ́rin lẹ́gbẹ́ fi ń ṣarajọ.
Ibi tá a ti bá orin rèé táwa náà tó náwó gan. Àwa mú àtàmọ́ àtàmọ̀ àfi mọ́ra wọn. Ọlọ́run dẹ̀ tún gbà fáwa náà, Ọlọ́run á gbà fún ẹ, Ọlọ́run á gbà fún ẹ wọn. Gbogbo Àyìnlá fans club, àwọn bàbá wa àtàwọn tó tún wà nísìn, Ọlọ́run á bá mi dá yín sí. Gbogbo nǹkan tá a máa fi tọ́jú Alimot Shadia, Ọlọ́run á ṣe fún wa o. Lórúkọ èmi àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi, máa fún Alimot ní nǹkan. Ṣé mọ̀ pé nǹkan tó dáa, ẹ mọ̀ pé olórin ni mí. Gbogbo tá a ti social media dẹ̀ wá ń bí. Tẹ́ ẹ bá dẹ̀ wò èmi dáadáa, ẹ rí i pé lórí social media ẹ lè máa rí mi blabla, Ṣẹ̀fíù ra pátá, Àlàó ra fìlà, ẹ lè rí. But Alimot mọ̀ pé ohun tí n bá sọ máa ṣe. Lórúkọ èmi àti olórí ẹbí mi àti àwọn ọmọ báǹdì mi, Kandoso fans club àti gbogbo Kandoso member, a máa ṣe dáadáa fún Alimot Shadia. Thank you very much.
Thank you.
Thank you. Thank you.
Èmi ni mo la award. Mímí kan ò tún mímí lóde, àwa la lórin tábàdójú eré.
Àlàó mà tún dòde, àǹjọ̀nú aláré.
This is an award for excellence presented to you.
Alimat, thank you very much. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run and I'm happy to having this tonight. Thank you very much. Nǹkan ò ní bàjẹ́ láéláé, mo tún sì ń tẹnu mọ́. Nǹkan ò ní bàjẹ́ láéláé, mo ń tẹnu mọ́. Gbogbo fọ́tò.
Ẹ wá forí balẹ̀ fún ṣẹ̀ṣe níwájú ọ̀gá akọrin lọ́dọ̀ Wàhídì Eégún Àgájí.
Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn bá káàdóso bàbá ara fíà. Tọrọ ń gbogbo tọ́lọ́wọ́n bá ṣe gbogbo ẹ̀ ló fọpẹ́ sí. Ọpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá wa sáyé. Ọba mi, ọba èní, ọba àná, ọba tó ń dá wa sí lójoojúmọ́. Ìbùkún ní fẹ́lẹ́dùmarè ọba tààlà. Bẹ̀rù bá dúpẹ́ ṣe fi ìhùwà gbà mí lọ́wọ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ tó mú mi débi láyọ̀ bàbá ṣe fìyà. Mo tún bá yín láyọ̀ bàbá ràfíà. A máa tún kúrò ń bí láyọ̀, a máa délé láyọ̀ bàbá náà fi sá. Àlàó Adé ṣe fi ìhù mi o. Ọlọ́run ọba tó láyé. Wàràfà náà mọ̀kànà àlíyá. Ọlọ́run bá gbé ṣáàdìyà sókè àmì mọ́. Ọlọ́run tó ṣe pọ̀lẹ́. Ó ń tiraka láti jẹ́ ìyànjọ́ lọ́wọ́ bàbá mi sọ́dẹ̀ ìyẹn. Ayé tí mọ̀ ẹ́, wọ́n wá fowó wọn mẹ́ àìmọ́. Ọ̀rọ̀ ẹ̀ tó ní bá a ṣírí orí ní bá a ṣírí orí. Ṣàbí àti òkìkí kan náà wọ ló bá a ṣírí ọmọ. Ọdún tó sì kan máa gbowó wá. Orí ẹ̀díyẹ òní burú mọ́ àlùmọ̀ bóyá dúdú ní ayé ń bí. Ọdún tó sì kan máa gbájé wá. Àtọ̀tún àtòsí lẹ́yẹlé fi gbórí ẹ̀ wọlé. Owó ló kù lọ́rọ̀ ẹ̀rọ bí ọlọ́run. Adó tí Àlàó Adé a. Hello. Màmá sọ̀tàn Ọmọwúrà fún mi nígbà tó ń bẹ ní kékeré. Àwọn jẹ́ni tó súnmọ́ ní kílájẹ́ gidi gan tó jálákọ̀wé ni wọ́n. Ìgbà tí wọ́n fẹ́ ṣe fíìmù Àyìnlá, mi ò mọ̀ pé màmá súnmọ́ ń bá ní kán gbọ́rọ̀ lẹ́nu wọn, kán gbọ́ kàrákítà Àyìnlá tán lè gbé jáde kúnlé. Látìgbà náà ẹ máa ń dúró láì gba kọ́rọ́, láì gba kọ́bọ̀ Àlàó Adé. Kì í ṣe pé ṣáàdì àlẹ́ ń fẹ́ òkú ọ̀run lẹ fẹ́ràn wà láò tẹ̀fí ṣojúṣe yín Àlàó Adé. Ìgbà táyìnlá Ọmọwúrà ń bẹ láyé, ìgbà méjì ni mo rí rí jẹ́jẹ́ sì tí mo wà ní kékeré. Ohun tó jẹ́ kí n ra Àyìnlá ojú wípé láti Tógò dé yànnà gbóòrè àrẹ̀sẹ̀ pa wọ́n ní Babarábíà nílé agbẹ́jà pa ọba o, bó bá fẹ́ so Àyìnlá ni kò sí ohun tó lè ṣe láyé, Àyìnlá Ọmọwúrà ló ṣeré fún.
Gbogbo ìgbà yẹn tá a bá ń lọ síbẹ̀, èrò àpọ̀ rẹpẹtẹ. Àwọn ìyá tiwa àfa ni wọ́n wọn ò jẹ́ ká jáde. Àlàó Adékúnlé. Ìyá tèmi ń tàmàlà ní ìyànà gbóòrè yẹn gangan. Báyìí la bá ń lọ, ibì kan tún wà tó máa ti ń mutí. Tó bá ti jòkó síbẹ̀, gbogbo wa lọ káwọ́ pinnu. A máa wà níbi lájẹ́ Àyìnlá Wáyídì pẹ̀lú pátá àdìwà bàbá Ráfíà. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ni. Ìyẹn ni mo ń sọ fún Ṣàdíyà ànímọ́ o. Ìyànà gbòòrè táyìnlá ń jẹ́ sí níjọ́sí. Ìgbà táyìnlá kú, gbàrà tí spirit ẹ̀ jáde, ilé bàbá mi lówọ̀. Ara àlà ó ṣẹ́fíù ló dúró sí o, jẹjẹ sí bàbá Ráfíà. Náà ṣe máa ń fi mí wé Àyìnlá mi wá ìdí mi. Gbogbo àwọn tó jẹjẹ máa ní kí lájẹ́ mi wá ìdí. Gbogbo wọn ni mo mọ̀ pátápátá tó máa ń sọ kárátà Àyìnlá dé. Ẹjọ́ Kádéwọlé onílùú wọlá kótókù bàbá mi ni. Gbogbo àwọn elégbè lẹ́yìn Anigilájé èèyàn mi ni wọ́n. Atẹniṣe mẹ́sì ọkùnrin ogun èèyàn mi ni wọ́n. Gbogbo àwọn ọmọ Àyìnlá ọmọ wúrà tó ń jẹ́ blood tó bí nínú ẹ̀ pátápátá látòkèdélẹ̀ látòrí bọ̀dá Akíìmù tí ò sí láyé mọ́ àti Dáúdà ọmọ wúrà aláwo èèyàn mi ni wọ́n. Bàbá Ráfíà tó fi dórí Kúbúrátù àdíjáde mi, ìyẹn tó bá rí mi lẹ́nìí àjọ máa ń ṣe ni. Àdíjàtù Kúbúrà àkọ́bí ilé àrẹ̀mọ Dáúdù àtàrẹ̀mọ àwọn méjèèjì Bàlàwọ̀ adé mi ní gbogbo wọn. Kó tó dórí Kábírù táìkọ́yìn èjìrẹ́ àtàlímọ́tù ṣáàdì ìyá Àníkìlájé. Bàbá Ráfíà Àyìnlá ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà sí o. Ẹni tí ò bá kí n gbọ́ rẹ́kọ̀dù Àyìnlá, ó ti gbọ́ Yorùbá, ó ti gbọ́wé òmùrin. Kò sólórin náà bàbá Ráfíà, gbogbo wa sì lé ní, a ò tiẹ̀ lè bá toráyé ti di bákan bákan. Bàbá Ráfíà. Ẹni bá gbọ́ ohun tó mọ̀ wúrà ń wí àtúnmìrí. Ẹ wo láti 40 something years tó ti kú, orin Àyìnlá ṣì ń tà kárí ayé, ohùn Àyìnlá ṣì ń dùn kárí ayé. A sì rántí ọmọ wúrà mọ́tò ànábì ìkànnì. Bàbá Ráfíà Kàbírù máa wọlé ọmọ Anígilájé ànábì ìkànnì. Ẹni bá wojú Kábírù Àyìnlá àrí ìlà tánígìlájé wù wàlà o ló ń bẹ lójú ẹ̀yìn, ṣùgbọ́n àwọn ọmọ òde sẹ́yìn wọn kì í fẹ́ ká mọ̀ pa àwọn ọ̀gán bùlà wọn wá lọ dárùn pọ̀ sí torí kò lè Bòlà ẹ̀kẹ́ wọn. Kábírù dárùn pọ̀ sí kò lè Bòlà ẹ̀kẹ́. Irọ́ ló pa ó wà bẹ́ẹ̀. Ó yẹ kí n tiẹ̀ wá bíléèdì kí n fi fá díẹ̀ bẹ́ẹ̀ kẹlẹ́ rí ohun tí mò ń sọ. Kàbírù Àyìnlá ọmọwúrà Anígilájé, Ọlọ́run á bá mi dá yín sí. Ọlọ́run ọba ẹni parí alẹ́ Ọlọ́run ló fún o. Ẹni parí ọ̀sán Ọlọ́run ló fún o. Ẹni parí òwúrọ̀ wo Ọlọ́run ló fún o. Adániwáyé tí wá di tán, ó wàá kú sọ́dọ̀ àtúnidá. Àkúnlẹ̀yìn Ọlọ́run làdélé ayé bá àdáyébá ara mi làdáyé ṣe, wọn ò ní pàkádàrá yín dà sàbúrú láyé. Ẹ má dàgbà kọjá. Ẹ má dàgbà kọjá. Ẹ má lórúkọ kọjá. Ẹ má lówó kọjá àwọn tó bí yín sáyé o. Kàbírù Àlímọ́ bèbí mi ó máa gòkè àgbà. Irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù o.
Irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù.
Irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù o.
Irọ́ ni Pẹpẹ ń pa àjà ló lẹ́rù.
Irọ́ ni pẹpẹ ń pa.
Àjà ló lẹ́rù.
Àlímọ́.
Irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù.
Ẹnì kan ń borúkọ bàbá ẹ jẹ́.
Ẹnìkan tó orúkọ bàbá ẹ ṣe.
Bàbá ẹ ṣe. Àwọn eléyìí torúkọ bàbá wọn ṣe. Oore táyìn láṣẹ ó pọ̀ gidi gan. Nínú ẹni tó jẹ́ kó mọ̀ lu Ẹ̀gbá dáadáa. Àyìnlá jẹ́ kó ń bẹ̀ kó tó kàn wá o, bàbá Ráfíà. Olókìkí kan tó bá jáde nínú ìlú, ó máa ń jẹ́ kó mọ̀ ìlú ẹ̀ gidi gan. Oníbọ́ọ̀lù, olórin, olóṣèlú tó bá ń jáde nínú ìlú kan, ó máa ń jẹ́ kó mọ̀ ìlú yẹn gidi gan. BMK ọmọ Ṣúdì Abíọ́lá o. Nínú oníbọ́ọ̀lù anílábẹ́ òkúta Tọ́ndà Balógun, ẹ lọ kàwé ìtàn. Oríṣiríṣi èèyàn la ní látàyè Elísàbí agbòǹgbò àkàlà. Olórin wọn pọ̀ tó ń jáde kó tó ka ní kìlájẹ àní ẹ̀sàkà bàbá oníwà yìí ẹ̀sì àká. Bàbá Ráfíà nínú oníbọ̀lù animudalawal jẹ́jẹ́ sí ọmọdékúnlé. Oríṣiríṣi èèyàn la ní alọ́bàṣọjọ́ àní ọ̀dẹ́gbàmí. Ọ̀dẹ́gbàmí sì ń bẹ láyé bàbá. Àwọn tó kọ́kọ́ gba Cup of Nations ní 1982 jẹ́jẹ́ sí bàbá Ráfíà. Ọ̀dẹ́gbàmí mú sì fi ìlà fẹsẹ̀ ègèrè nọ́mbà 7 Rashidi Yekini Ìbàdàn nìyẹn o. Jẹ́jẹ́ sí bàbá Ráfíà. Bàbá tó wá kọ nínú olórin alẹ́sẹ̀ kàbàbọ̀ ní wáìdì nínú olórin. Àní Yusufu Ọlátúnjí, àní Fẹlá nọ́mbà 1, àní Kúlápó kábíyèsí ẹ̀fẹ̀lá, àní Òjìǹdó olówó yọ̀ níjàyè. Bẹ́ẹ̀ ò tiẹ̀ mọ olówó ń yọ̀ ṣe bẹ́ẹ̀ mẹ́ni tó ń àtàìlá ọmọ wúrà jọ ń fi gàgbára wọn bàbá Ráfíà. Tọ́jọ́ ń forin ṣàríyá tí kì í ṣorin èébú. Wọ́n ń forin ṣàríyá bàbá Ráfíà. Olórin wọn pọ̀ rẹpẹtẹ ọmọdékúnlé lábẹ́ òkúta alẹ́ gbàlákè òbí ẹbí ní sáà bàbá wa ni. Àwọn kọrin látàyé dúdú títí dísìn wọ́n sì ń kọrin ẹbí ní sáà òbí o wọ́n pọ̀ rẹpẹtẹ Ṣínà Peter Ẹ̀gbámọ̀lì ṣàbíníkúnlé. Bàbá Ráfíà Àlàó máa láìka àwọn ọmọ Ẹ̀gbá ní Àtàwẹ́wẹ́ Súlè Ẹ̀gbá ní Tọ́pẹ́ Nọ́tíkà Ẹ̀gbá ní Àkànní mi sí iná ewé ńlá. Tábà tún mú Tọ́pẹ́ Àlàbí tá a bá tún fi kún Ẹ̀gbá pẹ̀lú ẹ̀kọ́ Tọ́pẹ́ Àlàbí o. Bàbá Ráfíà àtàlà ó ṣàfihàn mú kára mímọ́ jẹ́jẹ́ sí bàbá Ráfíà. Bàbá Ráfíà ọmọ ìlà ọmọ wúrà Kàbírù mi Àlímọ́tù ṣàdìyà. Àfijù alápàlà tí ò jẹ́ kápàlà bàbá tiẹ̀ parun. Owó ló kù lọ́rọ̀ ẹ tètè gbé fún ẹ. Owó ló kù lọ́rọ̀ ẹ tètè gbé fún ẹ. Ó fẹ́ dààmú, ó fẹ́ dààmú Àlímọ̀ ṣàdíyà. Ó ti ṣe wàhálà ó ti tó nílé dúníyàn. Orin ọ̀rẹ́ mi ní bàbá oníwàkà yẹn. Orin náà ó máa ń wọ̀ mí lórí tí n bá ti gbọ́ tó rọ́pọlọ lórí. Èyí tó bá dà á níbẹ̀ láráyé mú kan. Jẹ́jẹ́ sí yàrá o, Ọlọ́run bá mi ṣàánú ẹ̀, àṣàánú inú Ọlọ́run wá ṣàánú ẹ̀.
Kó fowó ṣàánú ẹ̀ àlìmọ́, kó fọlá ṣàánú ẹ̀ ṣàdíyàtù, àlìmọ́tù ọmọ rẹ̀ ṣàdíyàtù o.
Ṣàdíyàtú.
Gbogbo lórí tó wá bí lẹ́nìí gbogbo yẹn ṣe abínúwáyé ẹ̀gbá ni. Gbogbo agége kọ́ ọ̀nẹ́sọ̀ abínúwáyé ẹ̀gbá mọ́líṣà bí àgbò gbàkàlà o, ọmọ ẹ̀gbá ni wọ́n. Ẹ̀gbá mọ́líṣà bí ni gbogbo wọn. Kẹ́múyẹ́ra mọ́nì ìsì kàbákà kàbá kínní kàbá kejì akànjí ajani jẹ́jẹ́ sí ọmọ ẹ̀gbá ń gbogbo wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ kébẹ̀kú ara dáadáa. Ajíkọ̀ létí Àyìnlá o. Àyìnlá Kollington Àyìnlá Ọmọwúrà 1 and 2 ni wọ́n nígbà ayé Àyìnlá Ọmọwúrà tó kú jọ sí. Tí bàbá mi bá dìde tó bá wá bí, kì í ṣe torí Àyìnlá Àlímọ́, torí anígilájẹ́ fúnra ara ẹ̀ ló ṣe wọ́n bí. Kò gbàgbé àná bàbá ráfíà kọ́lọ́ ń túbọ̀ bá ń dá wọn sí i o, bíi ti màmá kò fò bẹ́ẹ̀ ló mú wọn débi. Kébé kú ara bá mi Àyìnlá o. Lọ́jọ́ sí olórin wọn pọ̀ rẹpẹtẹ, olóṣèlú wọn pọ̀ rẹpẹtẹ tó wá látàbẹ́ òkúta, àwọn bíi Amosun Ìbíkúnlé, àwọn náà ní ìgboro ń sẹ̀yìn Àlàó, àwọn ní current olóṣèlú tó wà ní sẹ́yìn tán di ìgboro mú. Ọlọ́run má pa wọn ní kékeré jẹ́jẹ́ sí kúlékúlé. Amosun mi yóò Ìbíkúnlé, bàbá tí jẹ́jẹ́ sí olúwa mi nìyẹn tó ń tọ́jú sẹ́ẹ̀fíù àtọ̀sán àtòrò Amosun Ìbíkúnlé. Kò ní bàjẹ́ fún gbogbo wa, gbogbo ẹ̀yin àlejò tẹ́ ẹ wá bí látàárọ̀, àtẹni tó ti lọ àtẹni tó dúró, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ọ̀làǹdó Fàtà yìí ó ti débí, àfàìsì ìyá àgbà gbogbo wọn ti débí, gbogbo sùgbẹ́rù ọ̀yẹ̀ bá alẹ̀ gbogbo wọn ti débí, odò yan àbúrò mi gbogbo wọn ti débí, gbogbo wọn ti wá bí. Dáre ọmọ Òwúládé ọmọ tí jọjọ sí ìjàlọ́wọ́ adé mi wọ́n ti débí, wọ́n ti wá bí torí àlímọ́tù ṣáàdìyà kúlékúlé. Míkì míkì ní sàkété gbogbo wọn ti débí, míkì míkì gbogbo sàkété gbogbo wọn ti wá bí láti French torí àlímọ́ ṣáàdìyà gbogbo wọn ti débí. Alájí Taorídì yóò ti débí láti Togo, gbogbo Togo next èèyàn Ìdòwú mi náà wù Taorídì gbogbo wọn ti débí, wọ́n ti wá bí wọ́n ti lọ. Taorídì Togo bẹ́ẹ̀ níbí. Bàbá Rábíyá kúnlé gbogbo wọn ti débí. Gbogbo lórí ẹ̀gbá tí mò ń dárúkọ pátápátá. Alájí Ṣẹ́fíù ṣe mí làrólé. Àrólé. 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 Mòdìlé múdégúnlé Ṣẹ́fíù o. Àrólé lẹ́rí lẹ́rí lẹ́rí. Taorídì máa wọlé máa rọra. Èèyàn mi láti Tógò ló ti wá dá o.
Yes.
Èèyàn mi láti Tógò ló ti wá dá o.
Owó sẹ́fà ló ná, owó Tógò ló mú wá. Ẹyọ kan sẹ́fà tó ná 7,000 ló jẹ́. Olówó Tógò táwtáw. Lílẹ́ni for wedding director. Èèyàn ti dòwú mi náà wù wò ṣeun o. Èèyàn ti káàdó sọ wàlàwàdé ni ó máa ṣe mo dúpẹ́ dúpẹ́. Táorídì láti Tógò ló ti débi. Sórí Àlímọ̀ ṣáàdì àókárí ilẹ̀ o. Ènìyàn o Àlímọ̀tú ọmọge. Àtúnyẹ́jú bẹ́ẹ̀ lọ Àlímọ̀. Táorídì mi ò ṣeun o. Ẹ bá ń ṣẹ́ náírà fún ọmọ ẹdẹ ni. Ta ló gbé náírà wá? Ẹ bá ń gbé náírà fún àbúrò mi ní iye tẹ́ ẹ bá fún ó máa san. Òyìnbó ní ìrìn ìpànìyàn o. Ta ó ná náírà? Òyìnbó onírin ni. Màlímù ti di baálẹ̀ ẹ̀ẹ́dẹ̀mọ̀kú àrògán. Ọmọ ẹdẹ ni o,
Ọmọ ẹdẹ ni o.
Ọmọ ẹdẹ ni o.
Ọmọ ẹdẹ ni o.
Ẹdẹ ni lẹ́tà orí ni.
Ọmọ ẹdẹ ni o.
Àjọgàrà fárẹ̀ mọ́kà.
Ọmọ ẹdẹ ni o.
Ọmọ Tógò ni. Ó ti dọmọ ègùn. Yorùbá ní ṣùgbọ́n ó ti dọmọ ẹdẹ, ó ti dọmọ ègùn. Màlímù kú kalẹ̀ o. Ọkọ̀ olùbálẹ̀ mi ò ṣeun o. Isiaka kú kalẹ̀ o. Àrẹ̀mú Adé. Àrẹ̀mú kú kalẹ̀ Ojúmọ́lá. Àwọn tàlà oṣẹ́ fi wò lórí ilẹ̀ Isiaka. Àrẹ̀mú mi sí àkàmì. Ọba Sìlàbòjé mi kiri mi. Òun ló jẹ́ kí n mọ̀ Sìlàbòjé. Lọ́dọ̀ ẹ̀ ni mo ti mọ̀ Sìlàbòjé kiri ọmọ dáadáa ni.